Wọ́n ní eléyìí, àmì ẹ̀yẹ tí a kọ́kọ́ gbà ní Ìlọrin ní. Mo rò yí pé Àáfàá Túndé Jackma ni wọ́n fún wa nígbà yẹn, tó sì pé wọ́n gbé wá fún wa ní iléeṣẹ́ Sobi FM ní Ìlọrin ni. Wọ́n ti ẹ̀ pè mí náà ní pé mo wà lára àwọn èèyàn mẹ́ta kọ́ ni wọ́n fà wá, mẹ́ta wọ́n fún ní àmì ẹ̀yẹ ńgbà yẹn. Mo rántí yí pé Ọ̀pá Sóbí, Fẹ́mi Ọ̀pá Rìndé àbí Ọ̀pá Sóbí, ó wà níbẹ̀ ńgbà náà tí wọ́n fi fún wa ní àmì ẹ̀yẹ yẹn nílọrin ńgbà náà. So pé wọ́n gbé wá fún wa, kì í ṣe pé bóyá àmì ẹ̀yẹ ẹ èlò lẹ́ẹ̀ fún wa àbí a fẹ́ fowó gbà kọ́ nígbà wọ́n fún wa lámì ẹ̀yẹ lé. Àmì ẹ̀yẹ lẹ́ẹ̀kejì tá a tún wá gbà ní Ìlọrin náà láti gbà á, tó ṣe wípé ilé àáfàá Ẹlẹ́hà ni wọ́n ti fún wa. Ilé àáfàá Ẹlẹ́hà ni wọ́n ti fún wa. Pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn àáfàá tó jẹ́ àáfàá ńlá ní Ìlọrin, ọ̀kan pàtàkì ni àáfàá Ẹlẹ́hà. Rò pé wọ́n fún wa ní àmì ẹ̀yẹ yìí náà láti mọ rírì iṣẹ́ tá à ń ṣe nígbà yẹn, tó ṣe pé wọ́n rí i pé à ń sọ ìtàn tó jẹ́ ojúlówó. A rí i pé Ìlọrin jẹ́ ìlú ìmọ̀ tó ṣe yí pé wọ́n á máa wádìí nǹkan dógóńgó, kì í ṣe pé kéèyàn kàn máa lanu sọ̀rọ̀ nígbà wọn sí ní Ìlọrin. Nígbà wọ́n fi gbé fún mi, ìkan lára àwọn àáfàá wa tá a jọ wà ní Sobi FM nígbà yẹn, Abdulfatai, àwọn ni wọ́n lọ bá mi gba àmì ẹ̀yẹ yẹn nígbà náà ní ọ̀hún, tó jẹ́ pé láti ilé àáfàá Ẹlẹ́hà gangan ni ó ti wá. Ẹ rí i pé wọ́n mú wa lọ sí kábàárì àáfàá Ẹlẹ́hà ńgbà náà, àbá lè mọ̀ yí pé àmì ẹ̀yẹ ńlá ni. Lẹ́yìn ìgbà yẹn, àjòyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, lẹ́yìn tí o pé bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn bá wa fi àṣẹ lu gbogbo iṣẹ́ tá a ti ń ṣe é bọ̀ pé ìwọ ló tọ́ sí o, ààrẹ òpìtàn tá a jẹ oyè rí níbi kíbi nílẹ̀ Yorùbá, tí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fún wa lóyè yẹn. Ìwá ni àwọn àjọ yìí tá a pè ní International Charter World Learning Society, tó ṣe yí pé wọ́n wá jẹ́ wọ́n partner, official partner United Nations ni wọ́n, tó pé níbikíbi lẹ́ àgbáyé ṣáà rí, kìí ṣe àjọ kan lásán ènìyàn. Àwọn àti United Nations wọ́n jọ ń ṣe é pọ̀ ni, tó pé àwọn ọ̀jọ̀gbọ́n káàkiri àgbáyé ní àjọ yìí, tó ṣe pé wọ́n wá fún wa ní five star award yìí. Àwọn ni wọ́n fún wa ní àmì ẹ̀yẹ yìí. A rí i pé wọ́n wà ní Áfíríkà, Amẹ́ríkà, Asia, ní Europe, ní Oceania, ní so bẹ́ẹ̀ ṣe wà káàkiri gbogbo àgbáyé nu. Mo rò pé June 14, ọjọ́ 14 oṣù kẹfà ni wọ́n ti bu ọwọ́ lù, ṣùgbọ́n on the 27, ọjọ́ 17 oṣù kẹjọ ni wọ́n tó wá gbé fún wa. A rí i pé láti ẹ̀ kó tó dé náà láti Amẹ́ríkà yóò ṣe díẹ̀, léyìí tó ń jẹ́ pé iṣẹ́ tí à ń ṣe wọ́n mọ rírì rẹ̀. Iná nu àmì ẹ̀yẹ kejì náà tá a tó gbà, tó pé torí pé méjì ni wọ́n gbé fún wa ní ọjọ́ náà. Ìkejì náà ni ẹ̀ ń wò tán fi mọ rírì gbogbo iṣẹ́ takuntakun tá à ń ṣe, tá sì fi ṣe àlàyé. Wọ́n fún wa láwọn ìwé ẹ̀rí léyìí tó sọ wá di pé kò síbi tí a lè lọ ní àgbáyé pẹ̀lú iṣẹ́ wa. Ó kọ wá ti dé United Nations. A rí i pé ẹni tó wá gbé fún wa, ọ̀kan pàtàkì lára àwọn professor UNESCO, òun ni Professor Bashir Aremu, UNESCO Lorento ní àwọn ní lọ́wọ́, tó sì pé mo pa àwọn àti bàbá wa Wọlé Ṣóyínká nìkan náà wọ́n ní ìwé ẹ̀rí yẹn lọ́wọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó jẹ́ ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá rádà. Torí náà la ṣe ń dúpẹ́ ibi tí àtìlẹ́yìn yín, ibi tó bá wa dénú ńlọ́sọ wá di ààrẹ òpìtàn náà ni à ń ṣe àfihàn àmì ẹ̀yẹ yìí, eléyìí tá a gbà ní oṣù tó lọ, ká bá a lè rí i, torí pé mo rò pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àwọn ò rí àmì ẹ̀yẹ yẹn dáadáa. Iná ni à ń fi hàn wáyé, ìlà ń fi hàn wáyé. Àwa ní jayín nítàn mọ́ gbogbo iṣẹ́ tí a ti ń ṣe bọ̀ náà, á tún bọ̀ jáwé sóbì rẹ̀ dáadáa, á tún bọ̀ jáwé sí òbí rẹ̀ dáadáa, tó ṣe pé gbogbo àgbáyé iná ni á jẹ́ kí iṣẹ́ ìtàn Yorùbá kó tawé dé. Lágbára Ọlọ́run, tó bá yá, á bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn iṣẹ́ wa kan sí òde òyìnbó kí a bá lè rí i. Á bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn iṣẹ́ wa kan sí òde òyìnbó ká bàa lè rí i. Ẹ̀rọ ọkọ̀ wa náà ló wà níbí.
Chief Alhaji Laji Abbas. Ẹ̀ Ọlọ́run jalè lọ Mẹ́kà. Wọ́n ti ẹ̀sìn dá, wọ́n ti bá wa fi bẹ̀. Nígbà tá a bá lọ Mẹ́kà, kò ní jẹ́ tuntun mọ́. Wọ́n ti bá wa fi Alhaji sí. Ẹ̀ Ọlọ́run jà wá náà lè lọ fojú kan Kàábà pẹ̀lú ògo Ọlọ́run. Ìní pé iṣẹ́ tá a bá ń ṣe, ká múra sí i. Kò sẹ́ni tí ó gbé mi débi tí mo dé bí kò ṣe ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ̀ ń ṣe agbátẹrù àti ìrànlọ́wọ́ fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá inú. Torí ń gbé ńgbà tá a bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Ẹ̀rí gbogbo àwọn tó bu ọwọ́ lu àmì ẹ̀yẹ náà lẹ́ ń wò yìí. Gbogbo àwọn tó bu ọwọ́ lù ní láti orílẹ̀-èdè Amẹ́ríkà, gbogbo àwọn orílẹ̀-èdè tẹ́kùn ti bu ọwọ́ lù lágbàáyé ìlélẹ́ báyìí. Àwọn tó bu ọwọ́ lù ní, àwọn tó bu ọwọ́ lù ní, àwọn tó bu ọwọ́ lù nù. Èmi kọ́ ni tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ni ẹ tó bẹ́ẹ̀. Èyí náà ni ẹ dẹ̀ gbé wa débi tí a dé. Ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni Olóyè Ààrẹ Laji Abbas. Pẹ̀lú ògo Ọlọ́run, a fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ 2021. Àwa ń pè yín náà, ẹ bá wa dá sí i ká lè lọ ìrìn àjò yìí, ká tó lè ìlú mẹ́fà la fẹ́ lọ, mẹ́ta nípínlẹ̀ Ọ̀yọ́, mẹ́ta nípínlẹ̀ Ọ̀ṣun. Tá a bá parí èyún, á lọ sí ìpínlẹ̀ Èkìtì, á tún lọ sí ìpínlẹ̀ Oǹdó náà. Bá a sì máa sínú ní gbogbo ìgbà fáwọn iṣẹ́ ìwádìí ìta bá dẹ̀ ń bá bọ̀ ńbẹ̀, á máa fi tó wa létí. Ẹ lè pè mí sórí òǹkẹ́rọ mi +234 X023687432. Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni o, Olóyè Laji Abbas. Ẹ ṣé gan ni.